Lọ́hùn ó ká ti lọ. Rokoroko tí ọba ti rẹ́ ní jùbà ẹgbẹ́ màmá roko. Àní kọrinkọrin tí ọba ti rẹ́ ní jùbà ẹgbẹ́ màmá kọrin èmi àní ìkẹ́dẹ́ bí alára àgbà yìí dá. Ìkànnì Wisdom Yard TV ni mo wà tí mo ti ń dá bí ẹ̀dùn tí mo ti rọ̀ bí òwe. Ó ti yá ẹja délé wọn nílùú Ìkí o. Mo lọ ti yá ẹja délé wọn nílùú Òkè o. Gbogbo ọmọ Òkè o pátá tí bá ń bẹ níbí ẹmu ní ẹ máa bọ̀ kẹwàá gbọ́ríkì àwọn bàbá tó bí yín lọ́mọ. Òkè o, ọmọ aláfin Àjàká, ọmọ pàtàkì àlejò, ọmọ arójò òjòyè, ọmọ adélé tẹ́jútẹ́jì. Òkè ribiti ribiti ni ọ̀jẹ́ kọ́mi ọ́ láàrin ìlú yín já. Alálà níyìn ọmọ àlà ọ̀làdé, ẹ̀yìn lọ́mọ àlà ọ̀làlẹ́kẹ̀. Àlá ńlá ni bàbá yín lásán dé fìlà. Ìpèrègùn ọmọ olóró nígbòlé o. Mo pẹ́ bá jẹ́ náwó mòrò. Ẹ̀ bá jẹ́ náwó mòrò ká tó mẹ́gbẹ̀rin lọ. Ẹ̀yin lọ́mọ ewé ẹ̀gbá tí jáde ẹ̀gbá lọ́jọ́ ọjọ́ sí. Ewékewé lẹ́ra tí ń jẹ́ ẹ sára. Ìpèrègùn ọmọ olóró nígbòlé. Ẹ̀bà jẹ́ náwó mòrò ká tó mẹ́gbẹ̀rin lọ. Ẹ ṣé mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tá ń rí mi wò bí ìran. Mo lẹ́mi lẹ́ ó máa rí, ẹ̀yin ni wọ́n máa bá. A ò ní fẹ́lẹ́ ìṣàṣemọ́lá Ọlọ́run ọba láwùrà.